Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa transportation Nàìjíríà ni, nípa àwọn tó máa ń transport container from area kan sí area kan, ìlú kan sí ìlú kan. Ah, last year I was in Nigeria for like 5 weeks. Ah, mo witness or mi witness rárá, ma witness at least six container accidents ní Nigeria. Àwọn kan wọ́n ṣojú wa, àwọn kan a kàn rí wọn ni, àwọn kan gbàdàmàdébẹ̀ lọ ló ṣẹ̀ ṣẹlẹ̀ ni. There should be laws and regulations to guide the transportation of containers ní Nigeria. Ọlọ́run má mú gbogbo wa. Tótọ́ ni container wúwo, but tó wàá máa gbé from area kan to area kan, they have to tie it down. Then there should be education to on tying it down. O ò lè tie it down pẹ̀lú throwing, àbí báwo ló ṣe máa ń pe nǹkan tó máa ń lò Nàìjíríà tó máa fi ń tie igi, bóyá iron okùn ló máa fi tie it down. Wọ́n á secure it down pé in case tí ẹni tó ń wa mọ́tò yẹn tó bá ṣèṣì kò brake, or ẹlòmíì wọ́n tún máa ń sáré pé mo fẹ́ sáré wọ corner, kíní ò ní jábọ́. Ọlọ́run má mú gbogbo wa. A lot of times, tó ẹ̀ pa nífẹ̀ẹ́ ara wa ni, a máa ní guidelines fún àwọn nǹkan míì tá à ń ṣe, but kò kàn mí, kò kàn mí, ó ló jẹ́ kí Nàìjíríà rí báyìí. We are just self-centered people. Tí kò bá ti affect wa, but kò affect ẹ lónìí, ó lè affect yàn lọ́la. Then àwọn tó wà nídìí pé bíi mi mọ̀ nǹkan tó ń pè ní Nàìjíríà, DMV ló ń pè bí, or safety, because irú bí n sọ láti ṣe smog check fún mọ́tò ẹ̀, ó ṣe smog check, wọn ò ní fún ẹ ní, wọn ò ní register mọ́tò ẹ̀. Gbogbo yẹn ni kò sí Nàìjíríà. That's why smog is everywhere. Tó bá yá, wọ́n á ní èèyàn kan ń kú. Ìgbà tí èèyàn bá ń fa fumes sí mọ́tò sí mú lójoojúmọ́, Ọlọ́run má mú wa. But there should be safety rules guiding transportation of containers ní Nàìjíríà. Tó bá mú wọn bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó seize mọ́tò tó fi gbé container àti container fún rẹ̀. Driver yẹn pàápàá, kó lọ fojú ba ilé ẹjọ́, because o ò lè máa fi tiẹ̀ ní àwọn èèyàn lára, ọ́ pé torí pé o fẹ́ sáré transport nǹkan, fẹ́ make owó, kó wá lọ pa ẹ̀mọye èèyàn lójú títì ní Nàìjíríà báyìí. Wàá rí mọ́tò mi, wàá wo táyà ẹ̀, wàá wò pé irú táyà mọ́tò báyìí kò yẹ kó sì máa rìn. Àwọn èèyàn dẹ̀ máa wà nínú ẹ̀. Àkínkọ́ bí ara sí nǹkan tó wà important wa. Mo ti rí mọ́tò rẹ̀ tó yẹ pé kò ní glass lẹ́yìn, àwọn èèyàn dẹ̀ ń kọrin Jésù nínú ẹ̀. Wọ́n á wò pé ṣé Jésù sọ pé ká má ní ọpọlọ láti discern from what is right and what is not right? Nígbà míì, mo ti rí mọ́tò kan rí tó yẹ pé chair white ló tò sí, àwọn church members ló wà bẹ̀ tó ń kọrin Jésù. Tí driver yẹn tó bá apply brake, there will be casualties everywhere. Àwọn kan máa fò láti ojú window lọ síta ni. Ọlọ́run máa mú gbogbo ẹ̀. Ká máa ṣe gbogbo wọn pẹ̀lú ọgbọ́n orí. Wọ́n á dẹrù sórí mọ́tò mi bá wa wò pé, "Ah ah, why tó yẹ pé wọ́n ò dá àwọn mọ́tò yìí dúró?" Àwọn ọlọ́pàá dẹ̀ máa dá wọn dúró, bọ̀ ẹ̀gúnjẹ lọ́wọ́ máa béèrè fún. Ọlọ́run máa mú gbogbo wa. There is a lot of things wrong in Nigeria, and Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá bá wa tún bẹ̀ ṣe, àwa náà la máa tún nǹkan wa ṣe. But there should be rules and regulation for everything. Then tá bá nífẹ̀ẹ́ ara wa, tá bá nífẹ̀ẹ́ Nàìjíríà, Nàìjíríà ò ní rí báyẹn. A lot of us, we don't love our country. I love Nigeria àti I love àwọn èèyàn, I love ara wa pàápàá, because if you love people, wàá máa fẹ́ kí nǹkan wọn kó dáa, kí nǹkan burúkú má ṣẹlẹ̀ sí wọn. But I just think there should be rules and regulation guiding transportation of containers in Nigeria. Ẹni tó bá ti mú bẹ́ẹ̀, kó lọ fojú balẹ̀ ẹjọ́, kó dẹ̀ seize container yẹn ohun tí tó bá produce accessories tó yẹ kó fi tie ẹ̀ down. Ọlọ́run máa mú gbogbo wa àdẹni bọ́ ọjọ́ ọlọ́jọ́ lọ. Peace out, ire o.